Ọ̀rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmí sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ewé ńlá, ewé ńlá ò ní rú wẹ́wẹ́, omi olókun kò ní padà kó dómi ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà kó dòkìtì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí, orí, orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o. Èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni, ọmọ aráyé ò fẹ́ nìkan dénú. Ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání. Ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ní, òrìṣà ní ń gbé ní bí orí òsì o. Ibi mo gbé tìyàn orí, orí, orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o. Èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbangba ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o.
Lórí oyin sáyé mi, ìbùkún síṣẹ́ òòjọ́ mi, káyé mi tòrò ó, kọ́nà mi tòrò. Bẹ́ẹ̀ ni ìtàkùn tó ní kẹrin má gòkè, erin àfi ṣe bàtà lọ. Bẹ́ẹ̀ ni ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi. Ìwọ Elédùmarè o, èwe ńlá o, kò ní rú wẹ́wẹ́ o.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dánwò àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà, mo kí gbogbo yín pé ẹ kú bó ṣe lọ, ẹ kú kó má bàjẹ́ o, ẹ kú Nàìjíríà tá a wà nú ẹ. Let me put it that way pé ẹ kú Nàìjíríà. Mo gbàdúrà fẹ́nìkan, mo ní Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà kó ṣẹlẹ̀ sí yín o. Ẹni yẹn wá wò mí, nírú àdúrà wo nìyẹn? Mo ní kò yí ẹni tó bá yí ẹ, wàá mọ̀ pé the best àdúrà so far òun ni mo gbà fún ẹ yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí ẹ. Nàìjíríà, ibi tán ti máa ń rí ògo tán ti ń pa ògo mọ́lẹ̀, ṣé irú ẹ̀ ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ? Nàìjíríà, ibi tí olótìtọ́ ti ń jẹ ìyà. Nàìjíríà, ibi tí mẹ̀kúnnù tó ti ń jẹ ìyà tó tọ́ sí olówó. Nàìjíríà, ibi tí aláìṣẹ̀ tó ti ń jẹ ìyà ẹlẹ́ṣẹ̀. Tẹnikẹ́ni bá gbàdúrà fún ẹ pé Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí ẹ, tètè ṣe kánmọ́nkébé kó ṣàmì. Tí n bá wá fẹ́ parí ẹ̀, máa wá sọ pé Ọlọ́run ò ní jẹ́ ká àwọn àgbààgbà Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ ká ṣẹlẹ̀ sí ẹ. Ṣe àmì ẹ̀, abẹ́gbọ̀n, ṣe àmì ẹ̀. Now, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá. Mo appreciate yín, mo gbé òṣùbà fún yín pé ẹ ṣeun, ṣeun, ṣeun. Mo rọ́wọ́ gbogbo yín, mo sọ wípé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ó bàbá.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, tẹ́ ń pín ètò mi. Mílíọ̀nù tí bá ti ń darapọ̀ lẹ́ máa wọlé. Bàbá mi Aláàjì tí wọ́n send message lánàá, mo mi ìfẹ́ dárúkọ yín pé mo mọ̀ pé èèyàn pàtàkì ńlá ni yín láwùjọ. Ẹ mo kí yín pé ẹ ṣeun ṣeun, ẹ kú ìfẹ́ mi. Kì í kúkú ṣe pé ní tí mò ń sọ náà tó ṣe tuntun, kì í ṣe pé ní tí mò ń sọ náà tó dùn, kì í ṣe pé ní tí mò ń sọ tó yàtọ̀, ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ẹ ní lára mi, ẹ nífẹ̀ẹ́ ìran Yorùbá látara mi, ẹ nífẹ̀ẹ́ mi fúnra mi, ẹ dẹ̀ nífẹ̀ẹ́ ìran ọmọ Oòduà. Mo dúpẹ́ lọ́wọ́ yín for that. Mo appreciate yín ní gbogbo ìgbà tẹ́ ẹ ń share program mi nínú YouTube ní o, nínú WhatsApp ní o. Mo appreciate, mo sọ pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ooo, ee. Mo dúpẹ́, mo appreciate gbogbo yín pápátá. Ẹ̀yin tí mi ní YouTube, gbogbo yín ni mo kí o, àti ti TikTok, ẹ máa tẹ̀. Thank you, Zion K. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa tẹ̀, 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 ẹ máa bá mi tẹ̀. Ẹ ti mọ̀, ó ti yé yín. Tí gift bá ti yọ, ẹ fi síbẹ̀, jẹ́ ká gba gift, kò sí tó burú bẹ́ẹ̀. Láì fi àkókò mi ṣòfò, ẹ jẹ́ ká kán lu agbami ètò. Kí ni mo fẹ́ sọ lénìí? Kí n tó wá bẹ́lu ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, advert tẹ́ ẹ gbọ́ nípa bàbá wa, Pásítọ̀ Táíwò Ṣólóyè, ẹ jọ̀ọ́, àbí Ṣólóyè, ẹ o, mo bẹ̀ yín, ẹ̀yin tí ẹ bá fẹ́ gbóhùn Olúwa, tí nǹkan bá rú yín lójú tó jọmọ́ spiritual, ẹ kàn sí bàbá wa pẹ̀lú nọ́mbà tí wọ́n ti fi síta. Ẹ kàn sí wọn. Gbogbo ti jẹ́ ti Ọlọ́run, agbára Ọlọ́run ó ká. Ẹ̀yin tí ẹ dẹ̀ gbọ́ ìpolówó kejì tí ó ní ṣe pẹ̀lú ti ìjàgùdù láàrin lọ́kọláya, tí ìwé Enough is Enough láàrin ọkọ àti ìyàwó, kíyàwó lu ọkọ pa, tọkọ lu ìyàwó pa, kó gún ìyàwó lákàtà, káyọ̀ ìyàwó náà fún ọkọ ní blow lójú, kí gbogbo ẹ di rógbó dé yẹn. So abẹ̀yìn, ẹ̀yin tí ẹ bá rìn kẹta irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ kàn sí address tó wà nínú èyí tí wọ́n gbé jáde yẹn. Bóyá ẹ need counseling for marriage, ẹ fẹ́ ṣe marry ni àbẹ́ ti marry, ẹ wá láwọn àdójúkọ, ẹ dẹ̀ need counseling, ẹ kàn sí nọ́mbà yìí tó wà nínú advert yẹn. Now let's move straight to the point. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa bá mi pọ̀, kò ní bàjẹ́ fún yín, kò ní burú fún yín, torí mo fẹ́ sọ̀rọ̀ lẹ́nu ọ̀rọ̀ mi á máa dàbí pé mò ń bínú, ṣùgbọ́n mi ò bínú, mò ń ṣàlàyé ọ̀rọ̀ mi. Àwọn tó mọ̀ mí ti mọ̀. Tí n bá ti ń ṣe àlàyé, màá máa sọ, ó lè máa bá ìbínú jáde, torí pé kí ni? Tí mo bá ti ń sọ òtítọ́ ni wọ́n ló máa mú ẹ tó ti tó bá ti rí òtítọ́ tó bá sọ, á máa sọ ẹ́ dòmìnira. Mo kí yín o. Mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin ọmọ Yorùbá sí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo wa là ń pariwo Bàbá Èkìtì, Lady K Òléyọ, a tiẹ̀ wá kúrò láàárín wa, ká wá bọ́ sí àwọn tí ò tiẹ̀ ṣe iṣẹ́ Yorùbá Nation. Gbogbo wọn náà sọ̀rọ̀ tí wọ́n fi ọ̀rọ̀ lélẹ̀ yìí pé ẹ wá, àsìkò tó ó yẹ kó máa Adéyẹmọ padà sílé. Kò sẹ́ni tó sọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ àwọn nǹkan kan fún yín tí mo ṣe tí mo kí n tó wá gbé ẹ̀bẹ̀ mi kalẹ̀. Mo fẹ́ ṣí ẹ̀yin àgbààgbà, mo fẹ́ ṣí yín létí inú. Èèyàn á máa gba àwọn àgbà lámọ̀ràn, èèyàn ò kì í bá àgbà wí. Èmi ò bá yín wí, ìsì wá kàn yín lábùkù, mo wá gbà yín lámọ̀ràn ni, ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá. Bàbá mi olórin kan kọ, ó ní ẹni bá létí kó fi gbọ́, ẹni bá lọ́gbọ́n kó gbà o, ẹni bá létí kó fi gbọ́ o, ẹni bá lọ́gbọ́n kó gbà. Ohun tẹ́mi Ọlọ́run ń wí fún Nàìjíríà, ohun tẹ́mi Ọlọ́run ń wí fún Yorùbá o, òun ni lásìkò yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí àmọ̀ràn. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin àgbààgbà tí mo dẹ̀ mọ̀ pé ìdáhùn yín ni mo máa fi sọ̀rọ̀. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, ǹjẹ́ ẹ lérò yìí pé pẹ̀lú bó ṣe ń lọ, àwọn kan ò máa pète ogun? Ẹ mọ̀, mo mọ̀ pé èyí tó bá jẹ́ aláròjinlẹ̀ nínú yín á mọ̀ pé ogun ń bọ̀. Ẹ jẹ́ kí n wá sọ àwọn àṣírí kan fún yín, àwọn kan tó máa ń fa ogun.
Ẹ wojú mi o, bí ìgbàdúrà ogun o, mo máa ń tán pẹ̀lú ogun, ó yé mi o, ó mà yé mi, mo understand. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé Nàìjíríà tá wà nú ẹ̀ yìí, wàhálà ń bọ̀. Ìdí tí mo ṣe ń tẹnumọ́, tí mo ṣe ń pariwo fẹ́yìn ọmọ Yorùbá nìyẹn. Òun ni mo ṣe ń tẹnumọ́ fẹ́yìn ọmọ Yorùbá, ni mo ṣe ń tẹnumọ́ fẹ́yìn àgbààgbà wípé ẹ múra. Àgbà tí ò bá múra, ẹni tí ò gbọ́n òun lógún kó. Ẹ ní ìpinnu, have a plan, because rẹ́rẹ́ máa ń kò sí tẹ́ máa ṣe. Tó bá jẹ́ wípé ẹ̀ ń plan yẹn, tí àwa wọ̀nyí tá kàn jẹ́ common people tá a bá mọ̀, á pàpà máa gbóòórùn ẹ̀, àrí traces pé ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wà láàárín àwọn àgbààgbà wa. Báwo bá tiẹ̀ jáde kan sọ pé nǹkan báyìí là ń ṣe, nǹkan báyìí là ń ṣe, àmọ́ pé wọn ò sọ ọ́. Tẹ́ ẹ bá wo àwọn Àrèwá, Fúlàní, Haúsá, ẹ mọ̀ pé ìbáṣepọ̀ tó dán mọ́rán wà nínú àwọn tó ń pera wọn ní leaders wọn. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ẹ mọ̀ pé there is close relationship láàárín wọn. Mo dẹ̀ ń sọ, mo ti sọ ọ̀rọ̀ yìí, ó ti pẹ́, mo bá máa tún sọ ni. Àwọn people tẹ́ ẹ̀ ń wò yẹn tó ń pera wọn ní Fúlàní yìí, wọ́n ti plan ìrìn àjò tó ń ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wọ̀nyí. Wọ́n ti plan ẹ̀, kì í sọ̀rọ̀ 40 ọdún o. It has been planned more than 40 years. Wọ́n plan ẹ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá ò fúnra àkásí torí pé kí ni kò kàn wá. Mi tí ì dé, mò ń bọ̀, ẹ jẹ́ máa mú díẹ̀díẹ̀. Ẹ wá kúrò nílẹ̀ Haúsá, nílẹ̀ Fúlàní, ẹ kọjá lọ sílẹ̀ Ìgbò. Tẹ́ ẹ bá délẹ̀ Ìgbò, ẹ mọ̀ pé Ìgbò ti ní plan pé tó bá dé gbọ́n lẹ́nìí, they have plan. Wọ́n ti ní plan ara wọn sílẹ̀. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, ìbéèrè tí mò ń béèrè ni wípé àwa dájọ́ ọmọ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin àgbààgbà wa tẹ́ ẹ jẹ́ agbẹnusọ wa, kí ni plan yín jẹ́ ní? Àwa ò tiẹ̀ ní kẹ́ ẹ sọ, ṣùgbọ́n mò ń béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ tiẹ̀ ní? Tó bá dá páúlé ní, kàkà kí Yorùbá fìgbanú kan ṣọ̀já, kán jòkó, kán ní àpérò pé tó bá tiẹ̀ dá wàhálà, tí wàhálà bá tiẹ̀ bọ́lẹ̀, tó di ẹlẹ́yàmẹ̀yà, tó di olórí gbórí, kí ni Yorùbá fẹ́ ṣe? Kí ni plan wa? Ń ṣe lẹ̀ bára yín jà. Ìjà kan ní Ọọ̀ni Ifẹ̀ àná àtàláàfin àná, wọ́n jà jà jà, wọ́n gbàgbé pé kò sí báwọn ṣe pẹ́ tó láyé, àwọn á dágbére, àwọn á lọ. Wọ́n á lọ jíyìn fáwọn tó rán wọn níṣẹ́, wọ́n á jíyìn fáwọn tó nílẹ̀, wọ́n á jíyìn fún òǹdá ilẹ̀ Yorùbá, wọ́n á lọ jíyìn fún, which is Olódùmarè tó ṣẹ̀dá ilẹ̀ yìí. Lẹ́nìí, Aláàfin àná òun dà? Ó ti kú, ó ti lọ. Ọọ̀ni Ifẹ̀ àná òun dà? Ó ti kú, ó ti lọ. Kàkà kí Yorùbá fi ìgbanú kan ṣọ̀já, kọ́ ronú bí ìran Yorùbá ṣe máa bá nínú ìgbèkùn, níṣe ni wọ́n ń bára wọn jà, ṣe ni wọ́n ń jàjà, èmi làgbà, èmi lẹ̀gbọ́n, èmi lógbó, èmi lògbò. Yorùbá, mò ń sọ Ọmọlúkà, mò ń ké tantan torí wípé kí ni ìtẹ́mi wò yìí, rẹ́rẹ́ tó fẹ́ rùn yìí, tí Yorùbá ò bá plan, tẹ́ ẹ̀ bá múra, avenue and opportunity ló máa jẹ́ fáwọn ará òkè ọya láti palẹ̀ everybody mọ́. Ẹ jà, ó tọ́ ni, Yorùbá máa dìde, wọ́n jà, ṣùgbọ́n nǹkan gánágáná bàjẹ́ kẹ́ tó lè gbà, kẹ́ tó get ara yín, nǹkan gánágáná bàjẹ́ tẹ́ ẹ̀ bá ní plan. Tẹ́ ẹ̀ bá plan, rẹ́rẹ́ máa rún. Ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan tó máa ń dá ìjà sílẹ̀, tó máa ń dá ogun, most especially civil war tó ń pè ní ogun abẹ́lé, kì í ṣe international ogun, ogun abẹ́lé. In tó máa ń fà á, máa dárúkọ mẹ́ta sí mẹ́rin fún yín. Máa wá fi àwọn ọ̀rọ̀ máa fi gbé lẹ́sẹ̀ kẹ́ lè mọ̀ yín pé Ìdánilójú wà yìí pé ogun bọ̀. Number one, àwọn kan tó máa ń fa ogun abẹ́lé, àkọ́kọ́ nínú ẹ̀ òun ni ẹ̀sìn, ìjà ẹ̀sìn. Ó máa ń fa ogun abẹ́lé, ìjà ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló jẹ́ pé wọ́n ń bá wàhálà ogun abẹ́lé wọn yí lónìí, tó jẹ́ pé ọ̀rọ̀ ìjà ẹ̀sìn ló dá wàhálà sílẹ̀ tó dẹ̀ dogun. Ẹ wọlé Yorùbá lè ní o. Yorùbá ò jà nítorí ẹ̀sìn rí, àbára wa jà rí o. Kírísítẹ́nì ṣe tiẹ̀, mùsùlùmí ṣe tiẹ̀, eléégún ṣe tiẹ̀. Nígbà táwa wà ní kékeré léwe, Kìrìsìtẹ́nì ni bàbá ńlá bàbá tiwa. Bàbá tó bí àwa náà kìrìsìtẹ́nì ni, ìyá wa kìrìsìtẹ́nì, bàbá bàbá wa kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n bàtà wà ní kékeré, bàbá tó bí bàbá tèmi CAC ni, ìyá tó bí bàbá mi àlájà ni, àlìhájà. Wọ́n wà lára àwọn àlájà tó kọ́kọ́ lọ, tó kọ́kọ́ tó jẹ́ pé ẹsẹ̀ náà fi rìn dé ibi tí wọ́n ti lọ wọ aeroplane tó fi lọ Mẹ́kà. Mi ì tí ì dé o, kẹ́ ẹ ní sùúrù. Bí mo ṣe ń lọ church nígbà mo wà kékeré ni mò ń lọ lé kéwú. Nígbà tó wá dé level kan, táwa iná gbọ́n, tá à ń sọmọ kéékèèké, tá à ń sá kiri, tá a bá lọ, tán bá tí Christian bá sọdún, á sọdún, wọn ara sọdún fún wa, á jẹ àmú nínú ilé wa, pa ẹdìyẹ, á jórí ẹdìyẹ. Tá a bá tún kúrò bẹ́ẹ̀, tí Muslim bá ń sọdún, a tún lọ sọ́dọ̀ àwọn aláàjì, àwọn àfáà, a tún lọ kí wọn. Kí ṣe bá lọ ṣe àtẹnujẹ. Ìdí ni wípé lára àwọn aláàjì yẹn, lára àwọn àfáà yẹn, àbúrò bàbá wa wà lára wọn, àbúrò ìyá wa, ẹ̀gbọ́n ìyá wa wà lára wọn, tó jẹ́ pé tó bá ń ṣe ọdún bẹ́ẹ̀ yẹn, á gbéra, á lọ kí wọn. Àfáà náà á jókòó, á ní àwọn ọmọ àbúrò mi ló dé, ẹ jókòó, wọn á fún wa lóúnjẹ, á tún bá wọn jẹ. Tó bá tún ní pé àwọn eléégún bẹ̀rẹ̀ tiwọn, tó ń bẹ̀rẹ̀ sí ní ṣe ọyọ, tó ń gbádùn eégún jáde jìdìjìdì, a tún bá wọn jáde, á já ewé dání, a tún bá wọn ṣeré, á entertain ara wa. Kódà tó bá dín àkàrà mi tán ti ń ṣe egún, á tún jẹ ń bẹ̀. Kò sí tó fi ṣe wá, á dẹ̀ kú. Ọlọ́run ò dẹ̀ rí bí ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn. We live in peace. Kò sí ẹni tó kọlura. And bó dẹ̀ ṣe rí ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn pátápátá. Kìrìsìtẹ́nì ò kọlu mùsùlùmí rí, mùsùlùmí ò kọlu kírísítẹ́nì, kírísítẹ́nì ò kọlu ẹlẹ́sìn àbáláyé, mùsùlùmí ò kọlu ẹlẹ́sìn àbáláyé. Oníkálukú jọ ń ṣe tiẹ̀. Ìwọ tó fi ìpè ò lè bá ẹlẹ́sìn àbáláyé ṣe, wọ́n ń ṣe tiwọn, wọn ò kọlura wọn. Ẹ dédé ní kí mùsùlùmí máa ṣe, kí kìrìsìtẹ́nì dẹ̀ gbéra kó wọnú mọ́sálásí lọ, tàbí kí mọ́sálásí máa ṣe, kẹ́lẹ́gùn dẹ̀ gbéra kó wọnú mọ́sálásí lọ. Oníkálukú jọ ń ṣe tiẹ̀. Ẹ tó bá tẹ́ lọ́rùn, bó bá tẹ́ ẹ lọ́rùn, bó níṣẹ̀ṣe ṣe, bó bá tẹ́ ẹ lọ́rùn, gbélégún ṣe, bó bá tẹ́ ẹ lọ́rùn tó jẹ́ Christian, bá Muslim ṣe, bí ò dẹ̀ tẹ́ ẹ lọ́rùn, ìwọ ló mọ̀. Everybody is going in peace. Ìdí tí mo ṣe ń sọ ilé ni wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti rí bó ṣe ń lọ sí, ẹ kọ̀, ẹ pẹnumọ́, ẹ sòótọ́, ẹ ready àti sọ̀rọ̀. Listen, ẹ wo Ìlọrin. Látijọ́ tí ìran Yorùbá ti ń jẹ́ Yorùbá, Yorùbá ò jìjà ẹ̀sìn rí. Ìlọrin ló ti ń bẹ̀rẹ̀ bọ̀ di wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n torí pé ìyá àgbààgbà Yorùbá ẹ̀ sọ́jí, nítorí pé ìmọ̀tara yín nìkan lẹ́mọ̀, ó ń wọlé bí eré bí eré. Ìbá ṣe pé ìmọ̀ yín ṣọ̀kan, ìbá ṣe pé èdè yín yéra yín, á rọba nílẹ̀ Yorùbá, agbéra, bó bá dọ̀dọ̀ Aláàfin, á lóun ò lè tẹríba fún Aláàfin, alọ́mọ Oòduà ni, alọ́mọ Oòduà lòun náà. Ọba ilẹ̀ Yorùbá ni o. Òun ò ń ṣe direct ọmọ Oòduà o, bí ọmọ ọmọ, bí ọmọ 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 lòun o, tó kúrò níbẹ̀ tó lọ tẹ̀dó. Bó bá dọ̀dọ̀ Aláàfin, á lóun ò lè respect alọ́ba Aláàfin, ọba lòun náà. Arọ́bà ilẹ̀ Yorùbá agbéra adé Ifẹ̀, á lóun ò lè tẹríba fún Aláàfin, fún Ọọ̀ni, Ní Ọọ̀ni Ifẹ̀ alọ́ba ni, ọba lòun náà. Kàkà kí mọ yín ṣọ̀kan, ìjà mo jù ọ́ lọ, o jù mí lọ, òun ni gbogbo yín jà kiri. Ìjà yín dẹ̀ rèé. Yorùbá ní ibi tí erin méjì bá ti ń jà, koríko ibẹ̀ ló máa ń fara ń fa. Ẹ fi ìyà ń jẹ ìran ọmọ Yorùbá. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ pín program, ẹ rí wípé ẹ pín, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ wo ìlú Ìwó, ẹ wo àwọn ìwà tí ọba Ìwó tó wù. Kí ni àjọsọ ẹ̀yin lọ́balọ́ba? Yorùbá ní ìdálù ní ìṣèlú. Gbogbo eléyìí tí mò ń sọ, I am not saying this torí pé mo nífẹ̀ẹ́ sí ìṣẹ̀ṣe. I am not saying this torí pé mo nífẹ̀ẹ́ sí Kìrìsìtẹ́nì. Mo ń sọ eléyìí torí pé mo mọ wàhálà tó máa jáde nídìí ẹ̀ nígbà tó bá ti débi gẹ́. Yorùbá ní alára ló lọ́gbọ́n, ajérò ló nímọ̀, Ọ̀ràngún Ilé Ìlá ló lòye. Bẹ́ẹ̀ bá wo ìran ọmọ Yorùbá, àwa la lọ́gbọ́n, àwa la nímọ̀, àwa la lòye. Kí ló dé tá a wá jẹ́ kí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, kí ló dé tá a jẹ́ kó dààmú wa ọmọ Yorùbá? Kí ló dé? Ọgbọ́n wa ń dààmú ọlọ́gbọ́n wa, ìmọ̀ ń dààmú onímọ̀ wa, òye ń dààmú olóye wa. Ẹ wá wo Ìwó, Olúwo ó ní kò sí nǹkan tó ń lọ́ba. Agbátẹgbà ẹ̀kọ́ Ọlọ́run lọ́ba, Ọlọ́run ló sì ń fìyàn jọba. It is on record. Olúwo ní kò sí tó jẹ́ ìṣẹ̀ṣe nílùú òun. Ó bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn àbáláyé. Ọba ni ẹ́, àkàìmọye àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ Christian. Èmi mọ ọba tó jẹ́ Kristẹni pọ́nbélé, tó jẹ́ evangelist, tó dẹ̀ ń wàásù, síbẹ̀síbẹ̀ ó fààyè tàwọn oníṣẹ̀ṣe wọn, ó fi wọ́n lẹ̀ fún wọn jẹ́jẹ́. Mi ní bá yín ṣe o, ṣùgbọ́n mi ìdì yín lọ́wọ́ mú kẹ́ ẹ má ṣe. Kristẹni ni mí, ẹ rí mi ní Christian kẹ́ tó fi mí jọba, ẹ máa ṣe ti yín. Ṣùgbọ́n Adéwálé tó jẹ́ ọba Ìwó, mo ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣé kò mọ̀ pé mùsùlùmí lòun kó tó wá jọba? Kò mọ̀ pé òun kéwú, òun Kùránì kóun tó wá jọba? Gbogbo bó ṣe ń bu ẹnu àtẹ́ lu àwọn ọba Yorùbá, bu ẹnu àtẹ́ lu àṣà àti ìṣe Yorùbá, mo bèrè lọ́wọ́ yín ni o. Ó yí orúkọ yẹ, ó lóun emir. Ó gbéra, ó bẹ̀rẹ̀ sí ní wo àwọn ìwà tó ń takò tí Yorùbá tó fẹ́. Kí ni àjọsọ ẹ̀yin lọ́balọ́ba lórí ẹ̀? Yorùbá ní àìtódò ó tọ̀ sí ní kọ̀ǹkọ̀ díjú. Tó bá fèèyàn jẹ ọba, wọn ló ba lórí ohun gbogbo. Ó ba lórí oṣó, ó ba lórí àjẹ́, ó ba lórí emèrè, ó ba lórí olóògùn, ó ba lórí babaláwo, ó ba lórí àwọn afẹ́fẹ́ tó fẹ́ téèyàn ò tiẹ̀ rí gan. Ọba ba lórí ohun gbogbo. Kí ló dé tẹ́ ẹ bá tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ sòtítọ́, tẹ́ ẹ wò òtítọ́ ń bà yín? Ẹ pín ètò yìí, mo bẹ̀ yín. Ẹ ti wòran lórí Tolúwo, ó ṣèkíní ó mú jẹ, ó ṣèkejì ó mú jẹ, ó ṣèkẹta ó mú jẹ, ó tún gbéra, ó lọ fẹ́ mọ Fúlàní wá fún yín, ó mú jẹ. Ẹ sọ̀rọ̀, ó wù ní personal interest ẹ ní. Ẹ̀yin lẹ̀ ń rí pé ó wù ú, ṣùgbọ́n àwọn tó fọmọ fún wọn mọ ohun tí wọ́n ń ṣe, òye yé wọn. Yorùbá, ẹ fura, ẹkọ ẹ fura. Tí èèyàn bá fẹ́ ní egbò, tó fẹ́ ní àdá àjínà egbò, ibì kan lójú ẹ o, ibì kan lè ní ẹ mọ ndẹ́gbẹ̀lẹ́gbò àdá àjínà, kòkòrò ni. Tó o bá ti ní wúndù pé níbì kan tíbẹ̀ ti là pátá, ibẹ̀ gangan ní kòkòrò yẹn máa ráyè gbà wọlé. Bóyá tetanus náà ń pè é, ibẹ̀ ló máa ń gbà wọlé. Tí Ẹ wá ara mi sì yìí o, ṣe rí pé kò sí egbò, kò sí anything. Tetanus ò lè wọ inú ara mi láyé àti láìláì, kò lè rí gbígbà torí kò sí egbò lára mi tó fẹ́ gbà wọlé. Kódà bí mo la ẹnu mi, tetanus ò lè gba ẹnu mi wọlé torí kì í kò lè gba inú ẹ̀. Ibi tí wọ́n bá ti lè là tàbí tó ní egbò, either ẹ fi gbolẹ̀ through accident, tàbí ẹ gbá mọ́ nǹkan, tàbí nǹkan ya, tàbí somehow tó bá ṣáà ti lè ya, ibẹ̀ ní tetanus lè gbà wọlé. Tetanus bá dẹ̀ ti lè wọ inú egbò, ikú dé, máa retí ikú tó o bá ti rí dókítà tó dáa tó lè bá ẹ tọ́jú. Tetanus yẹn òun ni ọ̀tá, egbò yẹn òun ní ẹnu ọ̀nà. Tó o bá ti lè rí pé ibì kan crack, tó la, tó là, tó ya, ẹ̀tọ́ ẹ̀ mú ẹ kó tètè wá ojútùú sí i kó lè tètè sàn, kí ọ̀tá má bàa gbabẹ̀ wọlé. Yorùbá, ibì kan là kẹ̀rẹ̀, ó là pararara níwò. Ẹ̀yin Yorùbá, ẹ ṣe kí ni? Ẹ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò bí eré bí eré, tetanus dẹ̀ ń gbabẹ̀ wọlé. Tí tetanus bá wọ inú egbò, tó bá jẹ́ through ọwọ́ ẹ ló fi wọlé, tó o bá believe pé ọwọ́ ẹ nìkan ló máa affect, ó tanra ẹ jẹ ni o. Á affect gbogbo system ẹ pátá. Ọjọ́ tọ́nà ọ̀fun dùn mí, ọjọ́ yẹn ni mo gbà pé yes, kò sí ibi tó lè dùnyàn ní gbogbo àgọ́ ara ẹ tí gbogbo ara ẹ tó kù ní mọ́. Mi ò lè sọ̀rọ̀ for good 5 days. Nígbà tó fún yẹn mú mi, mo ń sun ẹkún àgbàlagbà mi until tí mo land hospital, tó ṣe wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn infection throat, wọ́n ní throat infection, wọ́n bẹ̀rẹ̀ sí ní treat mi kíkan kíkan. Mi ì lè sọ̀rọ̀, mi ì lè ṣe ordinary ẹ káàárọ̀, mi ò lè ṣe, mi ò lè ṣe anything. I couldn't eat. Ìjọ yẹn ni mo mọ̀ pé kò sí ibi tó bá dùn ẹ́ ní ara, gbogbo ara ẹ ló máa feel ẹ̀ pátá. Tí tetanus bá mú ẹ, ìbáàjẹ́ bíi ló ti mú ẹ, ìbáàjẹ́ apá bí, ìbáàjẹ́ ibi, anywhere tó bá ti lè wọlé, gbogbo ara ẹ ló máa mọ̀ o. Bó dẹ̀ jẹ́sẹ̀ ló gbà, gbogbo ara ló máa feel ẹ̀. Nítorí kí ló dẹ̀ jẹ́ kó wọlé? Ẹ tètè block ibi tó máa gbà, ẹ block ẹ. Crack ti wáyé o, ẹ̀yin àgbààgbà Yorùbá. Ó ti wáyé nílọrin, ó wáyé ní Ìwó, ẹ kíyèsára. Ó wáyé nílọrin, ẹ kíyèsára. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ̀yin ládéládé ládé, ẹ kíyèsára. Ẹ wá wo tó ń gbọ́n nílọrin lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ wo wàhálà tí gbogbo wa ń kojú. Tẹ́ ẹ bá lérò pé kò kàn wá, tẹ́ ẹ bá gbọ́ àlàyé tí mo ṣe sílẹ̀, jẹ́ kétí dùn ẹ́ lásán, etí gidi ni o, jẹ́ kó dùn ẹ́ lásán, wàá mọ̀ ipò kàn ẹ́. Ohun tó bá dé bá ojú Yorùbá ló dé bá gbogbo ara. Jẹ́ kí eyín dùn ẹ́. Mo rí àwọn téyín dùn tí wọn ò lè jẹun fún odidi ọjọ́ mẹ́rin márùn ọ̀ǹtì tán rù wọ́n dọ́sítù tán lọ yọ eyín wọn. Ibo ló fẹ́ dùn ẹ́ ní ara ẹ tó ò ní mọ̀ pé kíní kan rà fẹ́ ti gbogbo ara ẹ? As far tẹ́ ẹ bá ti jẹ́ kí crack tó wáyé, tẹ́ ẹ bá ti wọ́nà kẹ́ ẹ dí, kẹ́ ẹ jẹ́ kó dí, kí ọ̀tá má bàa gbabẹ̀ wọlé, tetanus kó má bàa wọlé sí yín lára, wàhálà bọ̀. Wàhálà ń bọ̀. Mo sọ fún yín, ẹ̀yin àgbàgbà, mo ń sọ bóyá ẹ ní ìpàdé tẹ́ ẹ ń ṣe, tẹ́ ẹ ti ń discuss ọ̀rọ̀ Yorùbá, àkúkú mọ̀, ṣùgbọ́n ó dá mi lójú pé tó bá wà tẹ́ ẹ bá ń ṣe, a máa rí fílì ẹ̀ gan díẹ̀ díẹ̀, a máa mọ̀ lára pé lóòótọ́ nǹkan báyìí ó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n torí pé èmi rí kòrókòró pé kò sí kankan ni mo ṣe ń sọ ilé ìfẹ́yìn bàbá ńlá wa. Àwọn èèyàn ní ká bá àwọn ọba sílẹ̀, mi ò lè fi wọ́n lẹ̀. Èmi ò ń ṣẹni tó rọ́bà fín, àrọ́bà fín lọ́ba ń pa. Àwa yìí àmọrírì ọba.
Ihun tí wọ́n ń ṣe ló ń dùn àwa, lèmi ṣe máa máa sọ. Kábíyèsí Ọ̀jájá, ikú bàbá yèyé, àrólé Oòduà, báwọn kan bá dìde tán bá ń rí yín fín, èmi ò sí lára wọn, torí pé kí ni? Mo mọ rírì ìtàn pè ní ọba nínú ìjàngbara ìran Yorùbá. Kábíyèsí, ẹni tó bá ṣe é tó dáa, a máa sọ nípa tiẹ̀. Kò bàjẹ́ lórí alára o, kò bàjẹ́ o lórí Àrẹ̀sà o, ẹ má mà jó bàjẹ́ o nígbà tí yóò. Ẹ má jó bàjẹ́, tòró ti ń bàjẹ́ lọ. Ẹ má fi civilization, ọ̀làjú ọ̀làjú, ojú ńlá ojú ńlá, ẹ má fi ba ìrìn àjò ọmọ Yorùbá jẹ́. Ẹ má fi òṣèlú òṣèlú, politics politics politics, ẹ má fi da ìrìn àjò ọmọ Yorùbá rú. Hey! Tó bá délẹ̀, gbogbo wa ló máa kàn, gbogbo wa ló máa kàn, gbogbo wa ló máa kàn. Ìdí ni wípé òwe tí mo pa, àwọn àlàyé tí mo ṣe ṣáájú ni wípé tí ibì kan bá ti lè là, tẹ́ ẹ̀ bá di, ọ̀tá gbabẹ̀ wọlé. Ó là níwò, ẹ sọ̀rọ̀, ẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa di. Ó là lọ ní Ìlọrin o, ẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa di. And I want to assure you, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílọrin, ẹ̀yin Kìrìsìtẹ́nì ibẹ̀ níṣẹ́ lẹ́sẹ̀ báyìí, ẹ̀ ń wòran kẹ́ẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ẹ mọ àwọn tó ń pè ní Fúlàní ni. You don't know those people they call Fulani, you don't know them. Ẹ mọ àtàwọn àti ète wọn, ète tí wọ́n ní, plan wọn nílẹ̀, ẹ mọ̀ ni. Tó bá pẹ́ ẹ mọ̀, ẹ mọ̀ pé rẹ́rẹ́ ń bọ̀. Bàbá mi kankan lórí onírántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á pa kísà sí gbogbo yín o. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Kíni kan ò yé yín ni, ẹ̀yin Kìrìsìtẹ́nì kò yé yín bóyá kẹ́yìn gan sún àmúre yín gírígírí. Turkey, gbogbo àwọn ìlú dẹ́rí tán dárúkọ nínú Bíbélì, Jésù lọ sí Antioch, Jésù lọ sí Damascus, Jésù lọ sí Kírímítìmù, ó lọ sí Éfésù, ó lọ sí this, ó lọ sí that. Gbogbo ìlú wọ̀nyẹn, gbogbo ẹ̀ Turkey ló wà pátápátá. Àwọn ni wọ́n ti kọ́, àwọn lọ́kọ́kọ́ gba nǹkan pè ní Kristi. Wọ́n gba Kristi. 99.9% of Turkey is Christian. Ẹ lọ bèrè lórí pé kí Kìrìsìtẹ́nì ṣe báyìí, fẹ́ràn ọmọlàkejì ẹ bí ara rẹ. Òun náà ni wọ́n ṣe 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 tí Mùsùlùmí wọlé síbẹ̀. Wọ́n wọlé, wọ́n wọlé bí eré bí eré, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n di pẹ́kẹ́, ó di 50-50, kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ Kírísítẹ́nì ń lọ kẹ́rẹ́kẹ́rẹ́. Wọ́n jà ètò ń pè ní wọ́n jihad ibẹ̀ tó an extent tó jẹ́ wípé wọ́n take over gbogbo Turkey. Lẹ́yìn, kò sí single Christian ní Turkey mọ́. Turkey is 100% Muslim country. Mi ní ká gba mi ìdẹ̀ wá wàásù ẹ̀sìn tàbí láti jìjà ẹ̀sìn. Everybody can do everything with peace. Wọ́n sọ fún wa pé ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà ni. Ṣé ẹ rí gbogbo àwọn tẹ́ ẹ rí ní Ìlọrin tẹ́ kọ́ pariwo fáwọn tó lórí ẹlẹ́sìn náà, òun tó lórí ẹlẹ́sìn, olórí Fúlàní ni wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fúnra. Mùsùlùmí tòótọ́ kò ní dí ọmọlàkejì. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn Mùsùlùmí. Tó bá rẹ́ni tí ò rìn ní ìlànà wọn, wọ́n á wàásù fún bí Christian ṣe máa ń ṣe. Gba ànábì gbọ́, Nípa ànábì ló lè fi rí àlùjànnà wọ. Ibi kan báyìí ló ń jẹ́ àlùjànnà, ibi báyìí báyìí. Ìtí mùsùlùmí òtítọ́ tó máa sọ fún ẹni yẹn. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ rí ní Ìlọrin tí wọ́n kó òṣùká ayérayé tí wọ́n dì í mórí, gbogbo wọn yẹn òun sọ lórí ẹlẹ́sìn o. Reality ni mo pa fún yín o. Olórí Fúlàní ni gbogbo wọn pátápátá, aṣojú Fúlàní ni wọ́n. Ẹ̀yin ní kẹ́ ẹ fúnra, ẹ̀yin Yorùbá ní kẹ́ ẹ sọ jí pé nǹkan ń bọ̀, torí pé kí ni ibẹ̀ ti là, ẹ̀ sì fúnra. Tẹ́ bá rò pé kò sí tó kàn yín pẹ̀lú Ìlọrin, Ìlọrin ò ṣe Yorùbá, wọ́n ti gbà lọ́wọ́ wa tipẹ́. Tẹ́ bá sọ bẹ́ẹ̀, kò sí wàhálà, ṣùgbọ́n máa guarantee yín wípé wọ́n á gba Ìlọrin, wọ́n á gbàbẹ̀ wọ Yorùbá, torí àwọn kan claim bẹ̀ pé Yorùbá ni wá. Ibẹ̀ làwọn kan ti sọ pé a kì í ṣe Yorùbá. Bí eré bí eré bí eré náà ṣe máa wọ àárín yín tán. Wọ́n á wọ Ògbómọ̀ṣọ́, wọ́n á gba Ìlọrin wọ Ẹ̀rìnlé, wọ́n á wọ Òṣogbo. Tó bá ti lè wọ Ògbómọ̀ṣọ́, tó ń wọ Òṣogbo, tó ń wọ Ọ̀yọ́, kò sí tẹ́fẹ́ ṣe. Wọ́n ti wọlé Yorùbá. Ẹ sọjí, ẹ̀yin kábíyèsí, ẹ jíjí òdodo, ẹ jí gìrì, wàhálà ń bọ̀. Tẹ́ ẹ bá mójútó lásìkò yìí, kẹ́ ẹ mójútó bó ti tọ́ àti bó ti yẹ, ńgbò bá délẹ̀ tán, wọ́n lọ́jọ́ tó ọmọdé bá ti pa àrọ̀ gidigba, mi ní pòwe yẹn parí. Ṣe bá ń sọ bí eré bí eré bí eré, kò sẹ́ni tó dáhùn, kò sẹ́ni tó jẹ́. Ó dàbẹ́ ni pé ṣe la kàn ń sọ̀rọ̀ káwọn èèyàn lè rí wa gbọ́, kán lè rí wa wò. Òótọ́, a lè máa sọ̀rọ̀ pé kán rí wa gbọ́, kán rí wa wò, ṣùgbọ́n ẹ di òtítọ́ tó bá wà ń bẹ̀, ẹ dì mú. Nínú nonsense ni ẹ mú sense bẹ̀ dání o. Ẹ sọ nọ́ọ̀nù yẹn, ẹ sọ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ lọ mú sense tó bá wà ń bẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o, ọmọ Yorùbá. Èmi ń sọ́ka, mi ò kórìíra mùsùlùmí o. Dó ìṣe tí wọ́n ń dáwọn tó jẹ́ àwọn ará Ìlọrin yẹn tiẹ̀ ṣe, ó jẹ́ kí n tiẹ̀ tún wá sọ pé mi ò fẹ́ nífẹ̀ẹ́ sí mùsùlùmí. Ṣùgbọ́n mo ní láti jòkó, mo fọwọ́ lẹ́rán pé ṣe bí mùsùlùmí ní bàbá Akéwùgbà Góòdù, ṣé báwọn wọ̀nyí kéwú wọ́n ka Kùránì débi tó ń kàdé? Ṣé bí mùsùlùmí ní bàbá Àjàdí Bello? Ṣé báwọn wọ̀nyẹn ka Kùránì, wọ́n ka kéwú? Ṣé bí mùsùlùmí ní bàbá wa Sífì Mọ́mù Ìlọrin tó jẹ́ ti Yorùbá? Wọ́n kéwù, wọ́n dẹ̀ ka Kùránì. Ṣé bí mùsùlùmí ní Àmọ̀fẹ́ Aládọ́gba, àfáà mi, èèyàn mi tó wà lọ́sọ̀gbọ̀? Ṣé bí mùsùlùmí ni wọ́n? Àfáà oníláwà ní ńlá. Ẹ jọ̀ọ́, àwọn tẹ́yìn rí ní Ìlọrin wọ̀nyí, wọ́n èyí ṣe mùsùlùmí. They may be Muslims, ó sì tó wọ́n lè jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ mùsùlùmí ni wọ́n wá jẹ́. Iṣẹ́ tí wọ́n wá jẹ́, iṣẹ́ àwọn Emirati ni o. Àwọn Emirate Council wọn láti Sokoto, iṣẹ́ wọn ni wọ́n wá jẹ́. Ẹ̀yin Yorùbá lẹ̀ fúnra. Tẹ́ ẹ bá fúnra, ẹ mọ̀ pé wọ́n mọ tí wọ́n ń sọ, wọ́n mọ ibi tán bá bọ̀. Ẹ̀yin sọ̀rọ̀ sí Kìrìsìtẹ́nì o, ẹ̀ ń bú Kìrìsìtẹ́nì o, ẹ̀ ń pé òrìṣà táwọn àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń sìn, ẹ̀ ń pé òrìṣà wọn ní igi, ẹ̀ ń pè ní nǹkan lásán. Wọn ò lù yín pa, wọn ò gbé yín lọ kóòtù. Kìrìsìtẹ́nì ò ṣá yín ládàá, wọn ò ṣá yín nígi o. Ara ẹni tó ti sọ̀rọ̀ pé kí ló kàn ń pẹ̀ lánàá bì ṣe lẹ dáná tẹ̀ sún, ẹ ló sọ blasphemy. Ara ẹni tó wàásù ẹ gba Jésù gbọ́ ní vicinity ibi táwọn mùsùlùmí kọ́lé dà sí, tó ń lu aago, tó ń wàásù tiẹ̀ lọ, kò dárúkọ ẹnikẹ́ni. Ẹ gba Jésù, òun lọ́nà ìyè. Ó lu aago lọ, wọ́n kì í mọ́lẹ̀, wọ́n pa á, wọ́n gé orí ẹ̀, wọ́n gé apá ẹ̀, wọ́n gé gbogbo ara ẹ̀ yamayama sílẹ̀ níbẹ̀. Ẹ fúnra. Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà. Ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn àlàáfíà. Àwọn tẹ́ ẹ rí, wọn ò wá jíṣẹ́ mùsùlùmí o nílọrin, wọn ò jíṣẹ́ mùsùlùmí o. Iṣẹ́ Emirate wọn, iṣẹ́ Sùlù Gàmbàrí ọba wọn náà wá jẹ́ o.
Mo wá ń gbọ́ kan nínú wọn tó jẹ́ wá jáde, mo wá ń wo fídíò ẹ̀, ó wá jáde, ó láwọn kan sọ̀rọ̀ sóyí Zulu, àwọn kan sọ̀rọ̀ sọ́ba, gbogbo wọn làwọn máa máa pig, àwọn máa máa mú wọn kìíní kan, ó lè defamation character, this and that. Ẹ gbé gbogbo Yorùbá, ẹ máa arrest gbogbo wa, ó ti ẹ̀ better. Ẹ báwọn bá wa sọ̀rọ̀ ni, ó sàn, ẹ bẹ̀rẹ̀ sí ní pick everybody. Ẹ tí ì rí kankan, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ìjà táwọn bàbá ńlá wa tí wọ́n fẹ́, tí wọ́n ò lè jà ńgbà yẹn torí pé wọn ò fẹ́ sọ̀rọ̀. Àwa máa sọ, this is truth. Everybody knows that you Ìlọrin is Yorùbá land. Ẹ̀yin ní kẹ́ kágárá yín, kẹ́ máa lọ sí Sokoto yín. Ẹ kó kókó bẹ̀ lẹ́yìn, kẹ́ gbọ̀nà Sokoto yín lọ. Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ọba Yorùbá ó ń bọ̀ nílọrin, kò sí tẹ́ ẹ fẹ́ ṣe. Ọba Yorùbá ń bọ̀. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ kúríkúrí, ẹ fohùn kóhùn, ẹ fìmọ̀ yín ṣọ̀kan, ẹ̀yin ọba Yorùbá sílùú Ìlọrin. Ẹni tó wà níbẹ̀ ò kì í ṣọmọ Yorùbá, kì í ṣe Yorùbá, Fúlàní, ẹ̀jẹ̀ Fúlàní pọ́nbélé ní àti ìyá tó bí àti bàbá tó bí, they are both Fulanis. Ẹ̀rọ àròjinlẹ̀ ọmọ Yorùbá. Màá máa sọ àdàbẹ́ ni pé mò ń sọ tèmi, kò sí ní ta ní o. Àdẹ̀ bá ti jà wá, àdẹ̀ níbọ̀ ti jà. Ọmọlúkà ò bẹ́ẹ̀ kẹ́ni jà, ṣùgbọ́n mò ń sọ, mo dẹ̀ ń tún sọ wípé tẹ́ bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ peace, ẹ fẹ́ everybody ilẹ̀ kó rìnrìn àlàáfíà ẹ̀, ẹ kò ní kálukú lẹ̀ kó rìnrìn ẹ̀ bó bá ṣe fẹ́. Yorùbá ní ìgbọràn wọn ló sàn ju ẹbọ rírú. Yorùbá crack kan nìyẹn o, wound kékeré tó ṣẹlẹ̀, ẹkọ ẹẹdí o. Egbò tó ti wà lára Yorùbá láti ọdún 1865, 1813 or 18 something like that ni wọ́n ti take over Ìlọrin mọ́ wa lọ́wọ́, tí Yorùbá ò dẹ̀ dá wọn wá kankan ṣe ségbò. Egbò 150 years plus. Yorùbá ẹ tọ́jú ẹ, ẹ ti gbàgbọ́ pé egbò yẹn ti pẹ́, kò lè jiná mọ́, ó ti di bárakú. Ó ṣe é tọ́jú o, egbò yẹn ṣe é tọ́jú o. Òótọ́ lọ̀tá ti wọbẹ̀, ṣùgbọ́n àwọn ògbójú olóògùn kan wà, oníṣègùn òyìnbó, dókítọ̀, tó jẹ́ pé kò sí bí tetanus yẹn ṣe lágbára tó, wọ́n á fight ẹ̀, wọ́n á bàjá, wọ́n á dẹ̀ win yẹn, egbò yẹn á dẹ̀ jiná. Kódà bẹ́ẹ̀ nìyẹn bá ní diabetes, ṣé àwọn tó bá ní diabetes, tó bá ti légbò, egbò yẹn ò ń jiná. Tó bá ní àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run fi kẹ́ wọn ni, wọ́n á kojú egbò yẹn, wọ́n á kí ojú bọ inú ẹ̀, wọ́n á tọ́jú ẹ̀, wọ́n á pa tó bá wà níbẹ̀ jáde, wọ́n á tọ́jú egbò yẹn, á dẹ̀ sàn. Yorùbá, ẹ jí gírí, ẹ jí gírí. Ẹ̀yin àgbààgbà, ẹ jí gírí, ẹ jí, ẹ rántí pé ẹ máa sùn lọ́kàn tẹ́ ẹ̀ ní jí mọ́. Kí la fẹ́ sọ nípa tìyín? Ẹ wo bàbá Bọ́lá Ìgè, ọ̀rọ̀ tí bàbá yìí ti sọ over 25 years ago. Bọ́lá Ìgè kú 2 years ago, wọ́n ṣẹ̀ wá mú ọ̀rọ̀ tí Bọ́lá Ìgè ti sọ, wọ́n ṣẹ̀ gbé ọ̀rọ̀ yẹn jáde, a ṣẹ̀ wá ń gbọ́ pé Yorùbá máa bọ́, Yorùbá máa jáde, Yorùbá máa gba òmìnira. Bàbá yẹn ti sọ. Ta ló mọ̀ bóyá torí eléyìí náà ṣe pa bàbá yẹn? Ṣùgbọ́n lẹ́nìí, kò sí ọmọ Yorùbá tó bá wo fídíò yẹn tí òun súre fún Bọ́lá Ìgè lọ́nà ọ̀run. Ẹ̀yin tèmi TikTok, ẹ like program yìí rárá, ẹ dẹ̀ pọ̀ tẹ́ dé o, ẹ pin náà. God bless you. Ẹ tẹ́ bá fún wa ní gift, kò sí tó burú bẹ́ẹ̀ o. Ẹ jù sọmọ lúkà, ẹ jẹ́ kó wọlé kan lẹ̀, Ọlọ́run àpọ́n nílé. Ìgbọ́ràn ó sàn ju ẹbọ. Mo lè má jẹ́ wòlíì, mo lè má jáfàá, mi lè ṣe babaláwo, ṣùgbọ́n màá sọ òtítọ́. Mi ò ń ṣe saint o. Mi sọ pé mo pé mo mọ́ rárá, ẹlẹ́ṣẹ̀ kan bélé mi. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ni mò ń jẹ, ṣùgbọ́n màá sọ òótọ́ níwọ̀n bá ti bá lè sọ.
Ẹ wá ọmọkùnrin tí wọ́n gbé báyìí, kí lọmọkùnrin, kí lẹni ẹlẹ́ni ṣe? Ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu ẹ̀yin kábíyèsí wa ni, ẹ̀yin ọba wa. Tí ò bá mọ̀ ọ́n sọ, tó bá jẹ́ ẹ̀yin lẹ sọ, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa gbé kalẹ̀. Kí lọmọ ọlọ́mọ sọ? Ta ni Ọlọ́run? Kí ló sọ? Ó sòtítọ́ ni, ṣùgbọ́n wọ́n rí i pé kò léèyàn, wọ́n rí i pé kò lẹ́ni. Tí ó lè jẹ́ kábíyèsí ńlá kan nílẹ̀ Yorùbá ló sọ ọ̀rọ̀ yẹn kan wá lọ́ọ́ fẹ́ lọ arrest ẹ̀? Ó lè jẹ́ èèyàn ńlá kan nílẹ̀ Yorùbá bí olówó, captain of industry, tàbí senator, tàbí House of Reps kan, tàbí member kan or whoever tẹ́lẹ̀ fẹ́ gbé. Ṣé ẹ ti rí o ìjà tí ọmọ Adéyẹmọ jà wípé ìdí mẹ̀kúnnù ò lè sọ yìí, èmi á bá wọn sọ, torí pé ayé máa gbóhùn tèmi. Ọmọ Adéyẹmọ sọ, ẹ sọ sí kóló, ẹ sọ sàdánwò, ẹ forí, ẹ fi bí, ẹ fi sú oore. Ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù Yorùbá, ẹ lọ sọjí. By now, mo ti expect kí gbogbo yín ti fi ìmọ̀ yín ṣe ọ̀kan, kẹ́ ẹ ti sọ̀rọ̀, kẹ́ ẹ ti pèdè, tí ohun yín sọ̀pẹ́ ti issue statement jáde pé it is time for Sunday Igboho to return. Mo kàn pé kó dé, kẹ́ ẹ gbé wá sánú ààfin yín, kí gbogbo yín jòkó, kẹ́ ẹ sọ òótọ́ fún pé Sunday ọmọ Adéyẹmọ o, a ti gbà ẹ́ sílẹ̀ o, ẹ ní báyìí o, àfẹ́ kó ṣe Yorùbá Nation mọ́, kẹ́tì ẹ̀gbọ́n tó fẹ́ sọ. Bó tiẹ̀ jẹ́ pé èmi o, mo mọ̀, ó dá mi lójú bí ọṣẹ ni, kò sí ẹ̀bẹ̀ tẹ́lẹ̀ bẹ́ Sunday ọmọ Adéyẹmọ, kò ní jáwọ́ lọ́rọ̀ Yorùbá Nation, kò ní jáwọ́. Yorùbá Nation is the only way out of this mess, of this shit called Nigeria. Bẹ́ẹ̀ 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 kọ̀, Nàìjíríà máa túká, ó máa fọ́. Èyí kì í ṣe pé ó ti fọ́, ó kàn kú kó jábọ́, kó ní kálukú dẹ̀ bá tiẹ̀ lọ. Obì aláwẹ́ mẹ́ta tọ́lọ́ fúnra ẹ̀ ti pín ìtọ́lọ́wọ́ òṣopọ̀ ẹ̀ lẹ́fẹ́ sopọ̀. Ìtọ́jà ká pẹ́ tó yẹn, kíní kan ò yé ẹ̀ gbọ́ ni wọ́n ní 1,000 years lójú èèyàn, òun ní ọjọ́ kan lójú Ọlọ́run. So gbogbo tí àwa àti kílẹ̀gbẹ́, àwa àti ilẹ̀ Haúsá àti Ìgbò tán so wá papọ̀ báyìí, kò tí ì pé 10 minutes níwájú Ọlọ́run. Ọlọ́run ní nǹkan mi tó ń ṣe ló ṣe fi wálẹ̀ pé ṣàfihàn ẹ̀ má jẹ́ ká máa ẹ máa wò wọ́n níran, mò ń bọ̀. 1,000 years lójú èèyàn is a day níwájú Ọlọ́run. So adẹ̀sí ló 100 and kìíní kan years papọ̀, automatically àti ìlòjú 10 minutes lójú Ọlọ́run. So kó tó di pé ọjọ́ pé, àwa mọ̀ pé Ọlọ́run á dìde in the next minute níwájú Ọlọ́run. Minute kan níwájú Ọlọ́run, in the next minute níwájú Ọlọ́run, Ọlọ́run á yíjú sí ìran ọmọ Yorùbá, á jà fún wa, á sọ fún wa pé mi ò kó yín papọ̀, ó yá. That is God. Ìtọ́lọ́run fúnra ẹ̀ pín lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin ẹ máa wà báyìí, ẹ̀yin ẹ wà báyìí, ó yá, ẹ̀yin ẹ wà báyìí. Èèyàn dé, ó lóun fúnra òun só papọ̀. Ẹ̀yin náà ń dúnú, ẹ̀ ń bóyín torí pé ẹ̀ ń jẹ níbi màdàrú, torí pé ẹ̀ ń jẹ níbi ìbàjẹ́ yẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ tó. Ọlọ́run ti fọ́, ó dẹ̀ máa, ó ti fọ́. Yorùbá máa lọ. Yorùbá máa lọ, kò bá ti jà wá, àtọ́ ara wa á mú, kò sẹ́sẹ̀ nínú ẹ̀. Self determination for Yorùbá, there is no crime in it. Àwa sọ bẹ́ẹ̀, a dẹ̀ fẹ́ prove ẹ̀ fún nípa tó ṣe. Ah, ta ló ń bá mi sọ̀rọ̀ yìí? Túnmí Ọlá, Túnmí Ọlá ló ní Yorùbá no fit united, bro. Well, if they unite, that is their own cup of tea. If they no united, now that one no concern me. But the thing wey God put for my mind, dey say make I dey talk, I go dey talk am. Anybody wey like make e hear, anybody wey like make e no hear, that one no be my concern.
But the way wey concern me be say the way God go put am for your mind, make you speak am out. And I don talk am now. If they like, make dem gree. If they like, make dem no gree. Èèyàn ló máa dìde, kì í ṣe ọmọlúkà. Ìjáyà, ìjáyà general, èèyàn lá dìde, ṣùgbọ́n ẹ ti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run kan tó sọ wípé láìsí pé Ọlọ́run bá kọ́ ilé, ẹni tó kọ́ ń ṣe lásán ni. Kí lèèyàn lè ṣe tọ́lọ́run ò bá tì lẹ́yìn? Èèyàn ò ní kankan tó lè ṣe. It is God. Tọ́lọ́run bá sọ pé ó ti tó àkókò, ó tó náà nìyẹn. Kò sí kankan tẹ́nikẹ́ni fẹ́ ṣe. Ó tó náà nìyẹn. Ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé àkókò tí ìtò, téèyàn bá dìde, ó kàn ń ṣera ẹ̀ lásán, ó kàn ń yọra ẹ̀ lẹ́nu. So that is why mo fi sọ fún ẹ pé Ọlọ́run kan sì ń wò wá ni. In the next minute níwájú Ọlọ́run, you discover that God will definitely rise for Yorùbá people. Kò kàn ti pé ìmọ̀ yín ṣọ̀kan àbí ìmọ̀ òṣọ̀kan, kò káyé. Ọlọ́run ò tí ì rí ti yín rò. Tó bá rí rò, á dìde. Ó mẹni tá gbé dìde, ó mọ bó ṣe máa jìjà, ó mọ bó ṣe máa ṣe. So ẹ jẹ́ tèmi, àwa tá a wà ń sẹ̀yìn, tá a bá lè fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká fi ṣọ̀kan, ó máa ràn wá lọ́wọ́ ní nígbà àkókò bá tó. Á ràn wá lọ́wọ́, á ràn ìrìn àjò yẹn lọ́wọ́ ni. So mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo pàrọwà fún yín wípé ìmọ̀ tí mọ́sàtúnṣe àwọn tá a jẹ́ youth àsìkò yìí, ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan. Ẹ gbọ́, ìmọ̀ wa, ẹ jẹ́ kó ṣọ̀kan. Tí ìmọ̀ wa bá ti ṣọ̀kan, ilé tó kù kéré àti lè ja ìjà yẹn. Tọ́lọ́run bá sọ pé àkókò tó, ó máa rọrùn fún wa, kò ní pa wá lára, kò ní sí much damages. Ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ ká múra wa, ká ṣera wa lóṣooṣù ọwọ́, ká ṣera wa lọ́kan ṣoṣo báyìí. Ẹ̀yin bàbá, mo bẹ̀ yín ni, mo fi gbogbo àwọn alálẹ̀ bẹ̀ yín. Èmi ò ní rọ́bà fíì. Ọba kan ṣoṣo ni mo sọ̀rọ̀ sí nílẹ̀ Yorùbá, òun dẹ̀ lólúwo. Mo dẹ̀ sọ́mù òtún sọ, mi ò regret pé mo sọ. Tòró ti sáàbọ̀ ẹ̀. Ẹnikẹ́ni tó bá jẹ́ ìran Yorùbá, tó ń tẹ ilẹ̀ Yorùbá, tó ń jẹ oúnjẹ ilẹ̀ Yorùbá, tó ń gba afẹ́fẹ́ ilẹ̀ Yorùbá, tó ń mú omi ilẹ̀ Yorùbá, tó dẹ̀ ń dìde ogun sí Yorùbá, bá gbógun ayé ò rí ẹ mú, ogun ọ̀run á mú ẹ. So mo bẹ̀ yín ni, kò sérè nínú pínpínpínpínpínpínpínpín tí gbogbo wa pín. Ẹ jẹ́ kí ìmọ̀ kó ṣọ̀kan. Ẹ̀yin kábíyèsí, mo bẹ̀ yín, mo forí adé bẹ̀ yín, mo fèjì gbàrà ìlẹ̀kẹ̀ bẹ̀ yín. Àwọn tó ń bú yín tá ń sọ̀rọ̀, ẹni tá a nà lára ń ro. Oṣó pa mí, mo pọnnu lá, mo bojú wẹ̀yìn, mo dọ̀bálẹ̀ o, ó kán lù pápá, o já mi lẹ́gbàá. Ẹni tá a nà lára ro. Kábíyèsí, ẹ má bínú sí wọn. Ẹ̀rọ tọlọ́run, ẹ̀rọ tàwọn tó nílẹ̀, ẹ̀rọ tí pọ́nmọlúkà ń bẹ̀ yín. Ẹ dìde lórí ọ̀rọ̀ Yorùbá. Kyari, Abba Kyari, Super Cops, ọlọ́pàá ìjọ náà, ó ṣẹ̀, ó lu òfin, wọ́n ká mú pé ó lè pọ́nbélé ni. Ọlọ́pàá tí Nàìjíríà ń pọ́nlé, látòrí inspector, wọ́n promote ẹ̀ bá rárá, wọ́n gbé lọ sí assistant commissioner. Amẹ́ríkà indict ẹ̀, wọ́n wà díẹ̀, wọ́n rí òótọ́, wọ́n rí pé ó lè ní oníjìbìtì ni. Lẹ́nìí àwọn Haúsá celebrate ọmọ wọn o, wọ́n rọra gbé nǹkan wọn mọ́ra. A gbọ́ ni pé wọ́n ló ń ṣẹjọ́, Amẹ́ríkà nìkan gbé wá. Àwọn Fúlàní yarí, wọ́n ní kò sí tó jọ, wọ́n ní kò sí tó jọ. Díbí wọ́n jẹ́ sọ̀rọ̀ yìí, wọn ò gbé lọ sí Amẹ́ríkà o. Wọ́n celebrate ọmọ ọlọ́mọ, ń gba salary ẹ̀, òun jayé orí ẹ̀ lẹ́lẹ́lẹ́. Kí ló dé tẹ́ ẹ̀ lè bójú àánú wo ọmọ Adéyẹmọ, kẹ́ ẹ kàn rò sọ́tún, kẹ́ ẹ rò sósì, kẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ìjà ìran Yorùbá lọmọkùnrin ìjà? Kàkà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìran ọmọ Yorùbá àtọ́ba gan ara àwọn ọba aládé tó jẹ́ pé kí Sunday Ìgbòho kó kú lè ní ni wọ́n ń gbàdúrà ẹ̀. Ó ti kọjá ayé ẹ̀ jù.
Ẹnu ẹ ti mú jù, ó ti ṣe báyìí jù. Ìran Ọ̀yọ́ lẹnu wọn mú. Ẹ̀yin rí ẹ̀rọ ọmọ Ọ̀yọ́ tí wọ́n fún lé, tí wọ́n wọ́n fún láàbọ̀ ni bọ́n wọn láàbọ̀, àwọn náà sọ fún ẹ̀rọ ànígbà. That is ìran Ọ̀yọ́ ni. Mo bẹ̀ yín, kábíyèsí, ẹ dìde lórí ọ̀rọ̀ ìran Yorùbá. Ẹ má jẹ́ kó dìgbà tí àwọn tẹ́ bá tó sún àwọn YouTube tó bá sún wọn kàn gírí, tó di pé wọ́n yíjú padà, tó di pé bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí ara wa nílẹ̀ Yorùbá yìí. Ẹ má jẹ́ kó dó àkókò yìí kẹ́ tó dìde, kẹ́ tó sọ̀rọ̀. Ọ̀jájá, kábíyèsí o, àrólé Oòduà, ẹ lè kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n ibi tẹ́ ẹ jòkó sí, ipò tó ti lé ní 11,000 years ni. Àgbà nìyí nínú ẹ̀mí. Àrólé Oòduà, ojú àbọ́jọ́ orílẹ̀ ti lè jọmọdé, ṣùgbọ́n ní inú àgbà àgbà pọ́nbélé nìyí. Àgbà bàbá lẹ́jẹ́ fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ó gbẹ́nu mi. Kí ló dé tẹ́ wò? Kí ló dé tẹ́ wò tẹ́ fi ọ̀rọ̀ ìran Yorùbá tẹ́ fẹ́ máa fi ṣòṣèlú? Ẹ má fi ṣòṣèlú. Ẹ ṣàánú ìran ọmọ adúláwọ̀, ẹ ṣàánú ọmọ káàárọ̀ òjíire, ẹ bójú àánú àwọn ọmọ káàárọ̀ òjíire táàrí bí lọ. Ìlú òyìnbó ò ṣe é lọ fún wa. Àwọn tó lọ bẹ̀, ẹkún ni wọ́n sun lójoojúmọ́. Afẹ́wálé, afẹ́wálé, afẹ́wálé. Ìlú ẹrú náà fi wá ṣe nílùú òyìnbó. Àwọn tó wà nulẹ̀, wọn ò ráyé gbé. Ebi, wàhálà, ìdààmú, àjàkálẹ̀ àrùn, ìpànìyàn, fipábánilò oríṣiríṣi kò jẹ́ ká ní ìsinmi, kò jẹ́ ká ní ìfọ̀kànbalẹ̀. Ayé le kókókókókókókó bí ojú ẹja. Mo ń bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, mo bí yín ní kábíyèsí Ọ̀jájá, tí ìran Yorùbá bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, mo bí yín, ṣé a máa kojú ìnira àti ìlú tó le koko bí irú eléyìí? Ẹ̀já láròjinlẹ̀. Kábíyèsí, mo bẹ̀ yín, ẹ pé gbogbo àwọn tó bá yẹ ká ẹ pè. Mọ́ ń tẹnu mọ́ torí pé kí ni? Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́, ó ti ń súnmọ́, ó ti ń súnmọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ti ń wọ bèbè. Mo wí tèmi o, mo wí tèmi o, mo tún ti wí. Ẹni tó bá létí kó gbọ́ o, ẹni bá tó lọ́gbọ́n kó gbà o. Ohun tẹ́mi Ọlọ́run wí fún Yorùbá o. Kò ní ju báyìí lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ wo fídíò mi yìí, gbogbo ẹ̀yin tẹ́ pín, tẹ́ ṣẹ̀ṣẹ̀ wúwo gan, tẹ́ dẹ̀ pín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ share program yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ ẹnìkan, kẹ́nìkan náà pín kó dọ́dọ̀ ẹnìkan, títí tó máa fi dọ́dọ̀ PA tàbí SA kábíyèsí Ọ̀jájá. Ẹ jẹ́ kó débẹ̀. Àwa yìí bẹ̀rù ikú. Eléyìí tí mo sọ, tẹ́ bá bí ṣe ni ó kọjá ìyẹn, ikú ló tọ́ sí ẹ tó. Tọ́lọ́ bá sọ fún yín pé kẹ́ ẹ ṣe, ó yọ free. Tọ́lọ́ bá ti fi lé yín lọ́wọ́. Ṣùgbọ́n mo wárí fọ́ba, mo bọ̀wọ̀ fún, torí ọba tá a pariwo wọ̀nyí, ara nǹkan táwa gan jà fún nílẹ̀ Yorùbá ni. It's part of the right, part of the history of Yorùbá. I will fight for it. Mi sọmọ ilé ọba, ẹ ìjọba ní ìdílé mi, àwa ọba làwa fi ń jẹ. Ká má ní bóyá mò ń wá adé kan àbí mò ń wóyè kan àbí mò ń wá kinní kan ni mo ṣe ń pọ́n ọba lé. Rárá, èmi sọ ni mo tún sọ torí pé mo mọ rírì ọba. Kò ní ju bẹ́ẹ̀ lọ o. Ọmọlúkà mò ń jẹ́. Ẹ bá mi pín, Ọlọ́run á pọ́n gbogbo yín lé o. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, mo rí yín bẹ́ẹ̀ ṣe dúró, inú mi dẹ̀ dùn. Ẹ kò sí single nínú gbogbo nǹkan tí mo gbé jáde, kò sẹ́ni tó fún mi lẹ́ni tí bẹ́ẹ̀ náà. Àṣà àdúpẹ́ pé ẹ dúró, ẹ bá wa wò, ẹ dẹ̀ like ẹ̀ náà. Ẹ ṣé, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ̀yin tèmi, ó yá, máa kọ́ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá mi tí ìrọ̀wọ́ ẹ̀. Ó yá, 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 ẹ máa kọ́. Ẹ̀yin tí YouTube, ó yá, mo nídìí èèyàn márùn péré láti join membership mi. Membership yẹn ti reduce. Ẹ jọ̀ọ́, torí pàdé ṣe bí kó bí wọ́n fún ẹ rí wa wò live ní ó dẹ̀ kọ́ sí ẹ. Membership yẹn, èèyàn márùn, wà á ti níbi tó kọ join sí. Just click on the join. Tó bá ti wà lọ́mọlúkà Great TV, tó ti wà ní YouTube page mi, rọra lọ click join yẹn. Tó bá ti tẹ join, ó máa wà á rí á sọ àwọn processing yẹn fún ẹ, wà á dẹ̀ fill ẹ̀, ó di member wa nìyẹn. God will bless you. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Ó yá, máa kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún, ìbùkún, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ìbùkún bá kọ́ tiẹ̀.
Máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́, kẹ́dẹ̀ máa pín. Ojú òní tì yìí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ kú ojú lọ́nà record tuntun látọ̀dọ̀ Ọmọlúkà tí wọ́n ń pè ní Ìpínlẹ̀ Ọ̀rọ̀. Ìpínlẹ̀ Ọ̀rọ̀. Jìgìjìgìjìgìjì, ìran ọmọ ọba tó dẹrú. Orí yẹn mo ń bẹ́ fún yín yẹn o. Ọmọ aláṣọ tó ń wá kí sọ, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn, kí láó ti ṣe yìí sí o? Yorùbá, ẹ fúnra. Yìí ó bọ̀ lọ́nà, ó máa milẹ̀. Ẹ má wá rí, ẹ máa rí wò, ẹ máa ẹ fẹ́ sólò. Ó yá, máa kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mi ò rí ní ẹ̀yin Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ kọ́